Ṣoníràwọ̀ omi ni ẹ́, ìràwọ̀ erùpẹ̀ ló ń lò, ìràwọ̀ iná ló ń lò, àbí ìràwọ̀ afẹ́fẹ́? Wàá gbóhun tó fẹ́ ṣẹlẹ̀ sírúfẹ́ ìràwọ̀ tó ń lò lénìí tí ń ṣe ọjọ́ Sunday, August 24, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Gbogbo ojú tó ń wò mí pátá, ẹ bá ń ṣí ẹ fídíò yìí, ọwọ́ tẹ fi ń ṣe rẹ̀ ní fi gbọ́mọ sí, ojú tẹ sì fi ń wò mí kò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ìbàlọ́wọ́ Olódùmarè, ọ̀gá ògo, àrí ìró àlá, ọba lánàá, ọba lónìí, ọba ní gbogbo ọjọ́, ọba ní gbogbo ìgbà. Ìbàlọ́wọ́ Ọ̀rúnmìlà, ẹlẹ́rìí ìpín tòun tàyàn mọ́. Èmi ọmọ yín ṣẹ̀dá tún dé lónìí, kẹjẹ́ kí tòní kojú mi ṣe o. Ẹ̀yin oníràwọ̀ iná tó kọranyan Aries, ìràwọ̀ lé àkọ́kọ́ tá a bí láàrin March 21 sí April 20. Ẹ̀kẹ́ sara lé ni o, tó ráwọn nǹkan tó dàbí ìṣòro kan lè fẹ́ wáyé lọ́jọ́ tòní. Ẹ ní láti dáàbò bo ara yín kúrò lọ́wọ́ àwọn ènìyàn tó ṣe é pé wọn ò fẹ́ yín fún dáadáa, tó ṣe é pé negativity ni wọ́n ń bá kiri. Kọ́ má lọ fi tiwọn ṣàkóbá fún sí yín rárá rárá o. Gbogbo nǹkan tó bá ti wà lọ́kàn tí yín tẹ fẹ́ ṣe tó jẹ́ nǹkan dáadáa tẹ́ ti rò ní kẹ́yìn tẹ̀lé, ẹ má tẹ̀lé tẹnikẹ́ni lọ́jọ́ tòní o. Kẹ má jẹ́ káwọn tá à ń sọ tó rọ̀gbà yín káì, kẹ má jẹ́ kó ṣàkóbá fún yín, kẹ má jẹ́ kí wọ́n ṣàkóbá fáwọn plan dáadáa tẹ́ sí ní fúnra yín lọ́jọ́ tòní tẹ́lẹ̀, kẹ má jẹ́ kó ṣàkóbá fún fọkànbalẹ̀ tí ẹ ti ń ní látàyìnwá. Ṣùgbọ́n yìí ò ní kẹ má báyàn ṣe o, ṣùgbọ́n báwọn tó ṣe é pé èròǹgbà tí yín bá ti wọn mọ, àwọn tó wà positive tó máa kó dáadáa ràn yín ní kẹ bá ṣe lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní sí rèé, kẹ́ rí dájú pé ẹ ń ṣe dáadáa sáwọn ènìyàn, ẹ wà determine lórí ohunkóhun tẹ bá ti plan fún, kẹ gbégbèsè lé lórí, kí ẹ focus lé lórí, kí ẹ sì wà positive minded lénìí. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 10 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo níràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus tàbí láàrin April 21 sí May 20 dà, ó dára púpọ̀ kí ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ọ̀nà tí ẹ lè gbégbà tí nǹkan á tún fi lọ dáadáa, tẹ́ fi máa rí ṣe dáadáa láàyè iṣẹ́, látàrí pé lè ní ẹ máa wà very creative. Ẹ grab opportunity èyíkéyìí tó bá jẹyọ fún yín lọ́jọ́ tòní o. Gbogbo nǹkan tó bá dàbí ìṣòro tó bá jẹyọ lẹ́ni lẹ máa ní solution fún pátápátá. Ó wá dára kí ẹ báwọn èèyàn ṣe lọ́jọ́ tòní, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, bẹ́ẹ̀ sì ni kí ẹ wá ìrọ̀rùn láwùjọ yín pẹ̀lú. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini tàbí láàrin May 21 sí June 21, ọjọ́ tó dára lọ́jọ́ tòní jẹ́. Ènìyàn kan tí ẹ finú tán, ó ṣeé ṣe kí wọ́n ṣe nǹkan tá mú ìrọ̀rùn wá fún yín lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé inú yín máa dùn, ayọ̀ yín máa kún, tó sì máa yọ gbogbo nǹkan tó dàbí ìbẹ̀rù àbí ìlà ìlò tó ti wà lọ́kàn yín tẹ́lẹ̀, tó sì máa yọ kúrò, tó ṣe pé ẹni náà lè guide yín, kó lè tọ́ yín sọ́nà bí lágbájá báyìí ní ká ṣe, tó jẹ́ pé inú yín máa padà dùn ní ìgbẹ̀yìn. Fún ìdí èyí, tí irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ bá wọnú ayé yín lénìí, kẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, kẹ́ dúpẹ́ pé òkun, kẹ́ dúpẹ́ fàdúró tí wọn. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ní ìrẹ̀lẹ̀ lénìí dára, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ sì ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún pẹ̀lú. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 3 kọjá ìṣẹ́jú 15 lọ́sàn-án sí aago 5 ní ọ̀sán ní àkókò èyí tó ti dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Gbogbo oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 sí July 22 lénìí, ìgboyà máa wà fún yín, tẹ̀sí máa wà determine láti rí dájú pé gbogbo nǹkan tó dàbí ìṣòro yín pátá, ẹ dojú ẹ̀ bolẹ̀ lénìí. Ẹ máa láǹfààní àti borí gbogbo ìṣòro yín o, tó sì jẹ́ pé gbogbo nǹkan tó jọmọ́ ìṣòro ti bí iṣẹ́ gan, gbogbo ẹ̀ ló máa yanjú ní ìrọ̀rùn, tó sì jẹ́ pé ọkàn yín máa wá padà balẹ̀, kò ní sí ròyìnròyìn, kò ní sí dàrúdàpọ̀ ọkàn mọ́. Bẹ́ẹ̀ sì ni ó dára lénìí kẹ má dá sọ́rọ̀ tí wọ́n wá pé ìṣe àbẹ́ ìṣe ó kàn yín. Ìrẹ̀lẹ̀ dára kí ẹ ní, kẹ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ sì create àkókò fún prayer lọ́jọ́ tòní o. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ iná tó gbóná riri Leo dà, ẹ̀yin tá a bí láàrin July 23 wọ August 22, àwọn nǹkan tó dàbí iṣu kéékèèké tó wà láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí lè fẹ́ ṣàkóbá fún mood yín bákan lọ́jọ́ tòní o. Gbogbo èèyàn tó rọ̀gbà yín ká, ó ṣeéṣe kára máa kan wọ́n bákan. Fún ìdí èyí, kẹ́ tẹ̀ jẹ́jẹ́, kẹ́ fọgbọ́n ṣe láti dènà de gbogbo nǹkan tó jọmọ́ ìjà. Ṣùgbọ́n tó bá ṣe pé kankan wà lọ́kàn yín tẹ́ fẹ́ sọ fún yàn, bóyá olólùfẹ́ yín, ẹ láǹfààní àti ṣàlàyé fún ẹ, má bẹ̀rù bójó láti sọ̀rọ̀ jáde lọ́jọ́ tòní rárá. Ìbáṣepọ̀ yín ó máa tó rí bí ẹ ṣe ń fẹ́, gbogbo ẹ máa tó gbalẹ̀ fàlàáfíà láìpẹ́, tó sì jẹ́ pé lọ́jọ́ tòní ó wulẹ̀ dára kẹ́ motivate ara yín látara gbígbájúmọ́ nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́, kí ẹ ní ìrètí pé gbogbo nǹkan máa da. Ẹ free mind yín, ẹ wà positive, ẹ má tàṣejù bọ ohunkóhun lè ní o. Bẹ́ẹ̀ sì ni kẹ́ má ṣe ohun tó lágbára jẹ̀mí lọ, kẹ́ sì rí dájú pé ẹ gbà láfíà láàyè níbikíbi tí ẹ bá wà lénìí. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ wá gbọ́dọ̀ wọ aṣọ brown rárá.
Látàrí pé brown jẹ́ colour tí ó dára rárá fún irúfẹ́ ìràwọ̀ yín láti wọ̀ láṣọ lónìí. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tàbí láàrin August 23 wọ September 23, lọ́jọ́ tòní ó ṣeéṣe kó máa ṣe é bí ìgbà pé àbí nǹkan burúkú fẹ́ ṣẹlẹ̀, kẹfẹ́ máa fi bákan bákan pé bí ìgbà pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ nígbèsí ayé yín tí ó tọ́, tó sì ṣeé ṣe kí ẹ fẹ́ bára yín ní ipò kan tí ẹ ò nífẹ̀ẹ́ sí, bóyá nínú controversy kan lọ́jọ́ tòní. Kẹ́ kíyèsára gbogbo nǹkan tó ń lọ láyìíká yín, kẹ́ fẹ̀lẹ̀ ṣe gbogbo nǹkan kí nǹkan tẹ bá sì ń ṣe lẹ́ni, kí ẹ fọgbọ́n ṣe, kí ẹ fòye ṣe, kẹ́ kíyèsára dáadáa. Àwọn nǹkan tó dàbí ìdíwọ́ dènà kọ̀ọ̀kan lè fẹ́ wáyé lọ́jọ́ tòní tí yẹn sì lè fẹ́ fún yín ní stress. Stress yẹn sì lè fẹ́ ṣàkóbá fún ìlera ara yín díẹ̀ lénìí. Kẹ́ rí dájú pé ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ à ń báyàn fàfàǹfà, à ń ṣe gbọ́ ìsọyìí, àbá ń báyàn ṣàríyànjiyàn pátápátá lọ́jọ́ tòní o. Kẹ́ rí dájú pé orúkọ yín ò sí níbi pé bóyá ń jà àbọ̀ ń fa fàǹfà léni. Kẹ́ má finú tọ̀yàn rárá, kẹ́ má gbára léyàn rárá o. Ẹ ṣe nǹkan yín létòlétò, ẹ fọgbọ́n àtòyé tọ́ ló ń fi yín ṣohunkóhun, kẹ́ sì mọ́kàn ara yín balẹ̀ pẹ̀lú. Ẹ gbọ́dọ̀ wáṣọ pupa lénìí. Red jẹ́ colour tó lòdì sí ìràwọ̀ yín láti wọ̀ lónìí o. Aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 7 kọjá 30 ìṣẹ́jú ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ afẹ́fẹ́ márìmí fín Libra, ẹ̀yin tàbí láàrin September 24 wọ October 23, ó ṣeé ṣe kí ẹ máa ṣe ròyìnròyìn rẹpẹtẹ, kí ẹ máa ronú síbí, ronú sọ̀hún lẹ́ni, kí ronú gbalẹ̀ lọ́kàn yín púpọ̀, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kó dàbí ìgbà pé nǹkan pọ̀ lọ́rùn yín tí ẹ fẹ́ mójútó lọ́jọ́ tòní, tẹ́ máa fẹ́ máa ronú sí gbogbo ìgbésí ayé yín pátá, gbogbo áńgù ìgbésí ayé yín, tó sì jẹ́ pé kò fi bẹ́ẹ̀ dára bẹ́ẹ̀ lọ́jọ́ tòní. Ẹ má wulẹ̀ fàyè gba kí ìrònú yẹn pọ̀ ju bó ṣe yẹ lọ. Ẹ wulẹ̀ darí ìrònú yín lọ sí gbogbo nǹkan tó bá máa mú dáadáa, tó bá máa mú kí lọ síwájú dé bá yín lọ́jọ́ tòní. Sí rèé, ó wulẹ̀ dára kí ẹ wulẹ̀ kọbi ara sí àwọn nǹkan tẹ́ tí ń fẹ́ ṣe láti jọ́ 3 tí ò sáǹfààní àtàyè láti ṣe. Ẹ wulẹ̀ kọbi ara sí, kí ẹ wá báwọn ènìyàn ṣe, kí ẹ má jẹ́ kí ìmọ̀lára yín lágbára jù yín lọ léni. Kí ẹ ní ìrẹ̀lẹ̀, kí ẹ sì wá ìrọ̀rùn láwùjọ yín pẹ̀lú. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní, tí colour pink sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo níràwọ̀ omi tútù Scorpio tàbí láàrin October 24 sí November 22 dà, lọ́jọ́ tòní àìbalẹ̀ ọkàn lè fẹ́ wà fún yín. Ó ṣeé ṣe kí nǹkan pọ̀ tẹ́ fẹ́ mójútó, tó sì jẹ́ pé àwọn nǹkan tẹ́ fẹ́ mójútó yìí, nǹkan ara ti yín gangan gangan náà ní àwọn responsibility yín ni. Ó ṣeé ṣe káwọn nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ tẹ́yìn gangan ṣe gangan kó fẹ́ dàbí ìgbà pé bóyá ẹ̀yin gan fúnra yín á máa wò pé báwo lẹ ṣe ń ṣe nǹkan báyìí, tó sì jẹ́ pé lè fẹ́ criticize ara yín díẹ̀ lọ́jọ́ tòní, tàbí kẹ́ fẹ́ máa wòye sí àìṣedéédé àwọn èèyàn tó rọ̀gbà yín káná pẹ̀lú lọ́jọ́ tòní. Kí ẹ mọ̀ dájú pé kò sẹ́nì kankan tó perfect o. Gbogbo apáta lọ́lọ́run dá nídàá tó tayọ. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ tòní kàn ń fẹ́ kẹ́ improve ara yín, kí ẹ wá bí ìgbésí ayé yín ṣe fẹ́ rọrùn, kí ẹ sì tún ìwà yín ṣe dáadáa sí pẹ̀lú. Ẹ wá tẹpá mọ́ṣẹ́, kí ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì wà determine lénìí pẹ̀lú. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán dí àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Colour sky blue wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo oníràwọ̀ inú àtùpà Sagittarius pátá, ẹ̀yin tàbí láàrin November 23 wọ December 22, ó ṣeé ṣe kọ́kàn yín balẹ̀ pẹ̀sẹ̀, kó dàbí ìgbà pé bóyá ẹ̀ tí ẹ̀ fẹ́ ṣe kankan rárá, kẹ́kọ̀ọ́ sí mi, kẹ́kọ̀ọ́ relax. Ṣùgbọ́n kí ẹ mójútó èyí, pàápàá tẹ bá ń ṣiṣẹ́ lọ́wọ́, kí ẹ rí dájú pé ẹ fẹ̀lẹ̀ ṣe, kẹ má wulẹ̀ miss deadline kankan rárá, kẹ wulẹ̀ gbájúmọ́ àwọn kan tó ṣe kókó fún yín láti gbájúmọ́ lénìí, kí ẹ wá bára yín ṣe fẹ́ yá gágá, látàrí pé àwọn kan tó ṣe kókó kan wà tẹ fẹ́ mójútó lọ́jọ́ tòní, tó sì jẹ́ pára yíyá gágá lẹ máa fi mójútó tá ràn yín lọ́wọ́. Kódà tó bá ń ṣe yín bí ìgbà pé kí ẹ tún sọ nǹkan yẹn dìgbà míì, ẹ má wulẹ̀ sọ dìgbà míì, ẹ wulẹ̀ mójútó lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní sí rèé, ẹ má jẹ́ kí nǹkan tó dàbí ìdíwọ́ kékeré kó ṣàkóbá fáwọn nǹkan tẹ fẹ́ ṣe. Ẹ gbájúmọ́ ohun tó yẹ kẹ́ gbájúmọ́ lákòókò tó tó àtàkókò tó yẹ, kí ẹ sì pa àwọn plan yín, àwọn àṣírí yín, kí ẹ pamọ́ láṣìírí kí ó lè rí bí ẹ ṣe ń fẹ́. Light blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn tàbí láàrin December 23 wọ January 19, tílẹ̀ ọjọ́ òní ó fi ṣú, ó ṣeé ṣe kí ẹ má fi bẹ́ẹ̀ rí nǹkan ìdùnnú rẹpẹtẹ. Ó ṣeé ṣe kí inú yín má fi bẹ́ẹ̀ dùn dáadáa lọ́jọ́ tòní. Ẹ relax mind yín, ẹ nílò láti wà nípòrúurú ọkàn rárá, ẹ nílò láti wà sad rárá rárá. Lọ́jọ́ tòní, kẹ́ rí dájú pé ẹ wòye sí àwọn nǹkan tó ń fa gbogbo nǹkan tẹ́ ń kojú lásìkò yìí, àwọn nǹkan tó ń fa nǹkan tó ń dùn yín lọ́kàn, tó ń mú kọ́kàn yín máa pòrúurú. Kẹ́ wulẹ̀ ronú jinlẹ̀ jinlẹ̀ dáadáa lọ́jọ́ tòní, kí ẹ sì wá ọ̀nà àbáyọlé lórí. Láìpẹ́ láì jìnnà náà, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ya tó dópin o, tó sì jẹ́ pé inú yín máa dùn padà. Ẹ ṣáà mọ́kàn ara yín balẹ̀, ẹ má fi gbogbo ọkàn yín sí gbogbo nǹkan kíkan tí ẹ bá ń retí kó lè wọlé ní ìrọ̀rùn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ sa ọgbọ́n ipá àti agbára láti ṣe gbogbo nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún lè ní o. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ ní àkókò Èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní, ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius tàbí láàrin January 20 sí February 19 dà. Ọjọ́ tó dára lọ́jọ́ tòní jẹ́ fún yín o. Kódà ẹ máa rí ṣe dáadáa fẹ́yìn tẹ́ bá lọ bíṣẹ́ lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé ìgbésí ayé yín ó lè yí padà, ó lè dọ̀tun lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kí ẹ ṣalábàápàdé ènìyàn kan, ó lè jájòjì, ó lè jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ tó ṣe é pé wọ́n á ní ipa kan tó fẹ́ kónú gbèsè ayé yín láwọn ọjọ́ tá à ń wò lọ́ọ̀kan yìí, tó sì jẹ́ pé àwọn kan dáadáa tó ń gbénu yín tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ tòní, ó lè jẹ́ kẹ́ fẹ́ wà competitive, ó sì lè fẹ́ jẹ́ kí ẹ fẹ́ wà aggressive bákan. Fún ìdí èyí, ẹ fọkàn ara yín balẹ̀, ẹ má wà aggressive, ẹ má tàṣejù kóhunkóhun rárá lénìí. Ẹ mọ́kàn balẹ̀, kẹ́ ṣàwọn kan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún. Bẹ́ẹ̀ sì ni kí ẹ fi ọgbọ́n àtòyé tọ́lọ́ fún yín ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní, tí colour purple sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ omi tí kì í ru Pisces tàbí láàrin February 20 sí March 20, ó ṣeé ṣe kí ẹ fẹ́ gbàgbé gbogbo nǹkan tó dàbí ìṣòro nùgbèsè ayé yín pátápátá, kẹ́ fẹ́ gbé patì sẹ́gbẹ́ kan. Ẹ ṣàfẹ́ ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún. Ó wá ṣeéṣe kó ṣe é pàwọn nǹkan tẹ́ fẹ́ mójútó lè ní, bóyá bí iṣẹ́ àbí nǹkan tó dàbí responsibility, lè má fi bẹ́ẹ̀ fàyè gbákẹ́ ó lè ráyè àti kọbi ara sáwọn nǹkan tẹ́ máa ṣe tá mú ìdùnnú àtayọ̀ tó pọ̀ wá. Ẹ ṣàkíyèsí time lọ́jọ́ tòní láti wá ìdùnnú, láti wá ayọ̀ fúnra yín. Ẹ bá wọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ lénìí, ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ sì fi ìgboyà ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 7 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tó sì jẹ́ pé ẹ gbọ́dọ̀ wọ aṣọ red rárá, látàrí pé colour red yẹn jẹ́ colour tí ó dára rárá fún yín láti wọ̀ láṣọ lónìí. Gbogbo ẹ̀yin tá a sẹ́ pé gbọ́dọ̀ wọ colour aṣọ kan, ẹ lè wọ colour aṣọ mìíràn, kò sí wàhálà. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ support wa, ẹ gbárùkù tì wá, ẹ bá wa engage, ẹ bá wa share program yìí kó jẹ́ wúlò fọ́pọ̀ ènìyàn, kí ẹ sì má gbàgbé láti subscribe kẹ́lẹ́ pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúfẹ́ fídíò báyìí tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ire gbogbo ajé tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.